Jẹ́rí ọmọ òsà máa ń gbèsè lọ́kọ̀ọ̀kan. Mọ́gàjí ilé jẹ́rí ìgbà àdúgbò gbogbo ní mo kí o nínú ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ fà. Ìyá Mọ̀rúfátù ọmọ rọra. Ìyá Mọ̀súrà, ìyá Mọ̀súrà, ìyá Mọ̀súrà. Ẹni táwọn wíwọ̀n rẹ̀. Ẹni táwọn wíwọ̀n rẹ̀. Olórí ìyá Ọ̀ṣun mi wọ̀n rẹ̀. Ìyàwó ọmọ ìyá Ọ̀ṣun. Ìyàwó ọmọ Ọ̀ṣun rò ó kẹ́. Ìyàwó ọmọ Ọ̀ṣun rò ó kẹ́. Kò lè ṣe kí n má pè ọmọ ṣàlẹ́wọ̀ eléégún. Orí ọlá ọmọ ẹkùn náà dá. Ọmọ ẹkùn náà dá o. Ọmọ ẹkùn náà dá. Àkọ́ráyè ọmọ ẹkùn náà dá. Àkọ́ráyè ọmọ ẹkùn náà dá o. Alájùwàjídì máa ń gbèsè lọ́kọ̀ọ̀kan. Májìdì ajínigbérun mo kí yín o. Ọmọ ìgbèrí ọlọ́run ẹkùn tó fi torí torí o. Ọmọ ẹkùn tó fi tìrùn tìrùn. Ọba lu gbogbo ògùn pa. Ìwọ màmá ọ̀pọ̀ elédùn àrèwọ̀n ọmọ ajáwé ìwé. Ọmọ ajáwé ìwé o. Ọmọ bàbá mọ̀mọ́ rẹ̀. Ọmọ bàbá mi kò yí. Ọmọ bàbá mi kò yí o. Àbọ̀rà yẹ sóríire o. Ó sóríire ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ tó. Ìyá mi o, ẹ má fọ̀rọ̀ abẹ ní sàwádà.
Ìyá mi o, ìyá mi o, ẹ má fi ìyá mi ṣàwàdà.
Ẹ wo ìyá mi o, ìyá mi o, ẹ má fi ìyá mi sàwádà o. Fásùnkẹ́ o, ẹ bá mi tọrọ fásùnkẹ́ o, ẹ tọrọ fún yèyé o. Ọmọ olùpẹ̀jọ bí máa jẹ ìjọ rẹ̀ ẹni. Ẹ kú ọdún lónìí jàre mo bá yín dúpẹ́. Èmi bá yín dúpẹ́. Ẹ kú ọdún lónìí jàre. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni mo kí. Ọjà àṣà bí mo káyé lóye lóye. Ìwà rẹ̀ fún Ismail gbogbo yìí mo kí Jagunmólú. Jagunmólú ìwà rẹ̀ fà. Ṣọdúnwá ọ̀jẹ̀ mo kí gbogbo yín o. Ṣọdúnwá ọ̀jẹ̀ mo kí gbogbo yín o. Lólódì kankan. Àti bàbá wa Bọ́lájà Adé.